Darapọ̀ mọ́ mi ní gbogbo ọ̀nà ní 2000 and aṣá àti lé bíi 12 years tí mo ti darapọ̀ mọ́ ìjọ yẹn. Àbúrò ọkọ mi ló ń lọ ibi tí ọkọ mi ń lọ àti ẹ̀ òun deacon, èmi ṣáà wà ní ara member ìjọ torí èmi ò tí ì mọ Ọlọ́run, ṣùgbọ́n òun tiẹ̀ ó deep dáadáa nínú deacon ẹ̀yẹn, agídí ló máa fi sunlé ní ẹ̀ẹ̀mejì ní ọ̀sẹ̀, orí òkè ni. Ìgbà tó ṣáà di ọjọ́ kan, mo ṣáà ń gbọ́ obìnrin kan náà, òun jẹ́ kwaya, ó wà nínú ìjọ yẹn. Mo ṣáà rí pípé òun àti ọkọ mi tí má ti sọ̀rọ̀ á ní ara àwọn workers ìjọ ni, deacon to choir. Ìgbà tó ṣàyà ọkọ woman yẹn mọ́ àbúrò ọkọ mi, mo wá pè, mo ní, "Ìyá Mary, nǹkan bí eléyìí ló máa ń ṣẹlẹ̀ tó bá ti dòru, obìnrin ló mọ̀ pé daddy wa." Gbà tó yẹ obìnrin yẹn gan tẹ̀ tún wá lò bíi 2 weeks nílé wa, àtòun àtọmọ ẹ̀. Ọkọ mi tí má ṣáà ti béèrè, á gbé Báìbù, á ní kò sí kankan láàrin wọn, á ní kò sí kankan. Ìgbà tọ́rọ̀ yẹn ṣáàfà tó wá lé jù, àbúrò ọkọ mi wá mú mi wá sí ọ̀dọ̀ daddy. Bó ṣe mú mi wá sí ọ̀dọ̀ daddy lórí òkè ń bíbí ni, daddy ní kí n má worry pé kó tó di ọjọ́ kejì, wípé àṣírí nǹkan tó wà láàrin àwọn méjèèjì, wípé ó máa tú, pé màá rí ojú ọkọ mi, torí ọkọ mi kò wá ń fowó oúnjẹ sílẹ̀ ńlé mọ́, kì í dá sí àárín èmi àti ọmọ. Fún ìwà láàyè Ọlọ́run, gbà tó daddy gan sọ fún mi gbà yóò ní wọ́n lu ọkọ mi wálé láti ibi bẹ̀, wípé kò ní lè délé sọ. Ìgbà tó máa fi dalẹ́ ọjọ́ kejì, in fact, blow tán fún lẹ́nu, wọ́n stitch ẹnu yẹn ni, òun gan ò lè délé sọ. Kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n wound. Kí ló ṣẹlẹ̀? Wọ́n wound. Mo ṣàdúpẹ́ pé Ọlọ́run wá gba ọkàn ọkọ mi là fún ìyẹn. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì, torí ẹ̀rí yẹn pọ̀ gan gidi. Ọmọ mi, mo kàn ó kàn lọ, òun àti ìgbà yẹn àwọn àtàbúrò bàbá ẹ̀ lọ program kan. Ìgbà tó máa fi dé, ojú ẹ̀ méjèèjì ó lẹ̀ pọ̀ ní kò lè ṣí. Mo lọ ra eye drop, mo tọ́ sí ojú yìí, kàkà kójú ìfìlà, ọmọ yìí ò rí iná mọ́ fún 3 days. Tí má ti wá mú ọmọ yẹn, bóyá ó fẹ́ lọ tọ̀ ní, màá tiẹ̀ tún ní, màá wá ní wọ́n á ní ìtọ̀ ìdájí kí n fi bọ́ ojú. Mo fi ìtọ̀ ìdájí bọ́ ojú, ojú ò là. Ibi tá a gbé lọ, wọ́n ní ká lọ mú wọ́ wá, wọ́n ní ọfà ní pé wọ́n fẹ́ gba ojú yẹn ní ọwọ́ ẹ̀ ni. Mo wá ní ó da, èló ni mo ní tí mo fẹ́ mú lọ, ibi owó, ibi owó. Bí mo ṣe wá, mo bá bàbá nìyẹn. Bàbá ní kí n ra royal oil wá. Mo ṣe gbé ọmọ yẹn dé ọ̀dọ̀ bàbá, royal oil yẹn bàbá fún ọmọ yẹn mu, wọ́n fi ra ojú ẹ̀ méjèèjì. Tí n bá ti ń lọ, igi ni mo máa fi sí ọwọ́ ọmọ yẹn, èmi àwa tòrò mọ́ ọwọ́ ẹ̀, màá ní má fo bí yìí o, má fo bí yìí. Màá tún délé, màá ní Ọlọ́run ṣé ìṣe pé wọ́n fẹ́ gbójú. Bàbá ní kí n ṣáà fi ọkàn mi balẹ̀. Bàbá ò ṣáà, bàbá ní fi ọkàn balẹ̀, ojú yẹn á fi rí ìná àlà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run la ojú ọmọ yẹn, ọba tí ò jẹ́ kí ayé kó gba ojú ní ọwọ́ ọmọ mi. Ìkẹta, torí ẹ̀rí mi pọ̀ o. Ìkẹta, ọmọ mi tí mo bí láàsì, bí mo ṣe bí ọmọ yẹn, ìgbà tá a lọ ṣe lọ ọmọ, kò sí nǹkan kan tó ṣe ọmọ. Bá a ṣe ṣe lọ ọmọ báyìí, ẹpọ̀n ọmọ yẹn náà ṣe ló máa wú bí ẹni pé wọ́n fọn fọ̀rànfọ̀ràn. Ọmọ tí ẹpọ̀n ojú kékeré tó bá ti ń wú báyìí, á wá wú bí ẹni pé wọ́n fọn fọ̀rànfọ̀ràn. Mi tí ẹ̀ mọ̀ ẹni tó tiẹ̀ wá kí mi. Mo wá ọmọ tọ́lẹ̀, mo wá ń ṣe ìdí wá ní ṣé mi rí pé ẹpọ̀n ọmọdé ń wú. Mo ní ẹpọ̀n wíwú, mo ní ṣẹ́pọ̀n máa ń wú ni. Ó nà ó ní tó bá jẹ́ tí wọ́n ń fọwọ́ kàn báyìí, á wá máa wú bí ẹni pé wọ́n fọn fọ̀rànfọ̀ràn yẹn. Mo bá gbé ọmọ yẹn, mo bá mi tiẹ̀ gbé lọ ọ̀dọ̀ daddy. Mo ṣe wá gbé ọmọ lọ síbi tí mo register sí ní hospital, wọ́n á fún mi ní ìwé, wọ́n ní kí n máa gbé lọ sí àràkálẹ̀. Mo ṣe gbé ọmọdé àràkálẹ̀, wọ́n pe dókítà kan lọ́kọ lóyún bíbẹ̀. Àwọn dókítà tó ń dúró wọn attend sí mi, wọ́n tún transfer mi lọ sí ọ̀dọ̀ máa yẹn. Máa yẹn wá ní pé ọmọdé pé wọ́n máa operate ẹpọ̀n ẹ̀yìn, pé kí n lọ wá oyè báyìí báyìí wá. Mo níbo mo ti fẹ́ rówó? Mo bá pe bàbá ẹ̀, bàbá ẹ̀ yín ẹ kí ni operation pẹ̀lú ọmọ gbàwo lọmọdé ayé ìgbàwo ni aṣáà. Mo á gbé lọ́dọ̀ bàbá. Bàbá tún ní kí n lọ ra ọ́ìlì wá, wọ́n tún bá mi tọ́jú ọmọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí n dààmú. Ìwà tí Ọlọ́run gbà lọ́wọ́ mi, torí bí mo ṣe wà ìgbà tí mo ṣe wà lórí ọmọ mẹ́ta, màá wọ ṣòkòtò. Ìmúra mi bí ìmúra tí a fẹ́ ayé ni. Mo tiẹ̀ bá mi sọ, torí ìgbà yẹn kan ọkọ mi ti padà sínú ayé mi náà wá padà sínú ayé. Mo ní ká jọ máa ṣe 50 to 50 ni. The first day tí màá kọ́kọ́ wá sí ṣọ́ọ̀ṣì bàbá, ṣòkòtò ni mo wọ̀ wá, three quarter tí mo wọ̀ lọ. Tàbúrò ọkọ mi níyè, mò ń bọ̀ ṣọ́ọ̀ṣì, mo wọ ṣòkòtò. Mo ní ìgbàgbọ́ ni ọkàn wà ipe kò ní kí n má wọ ṣòkòtò. Àbúrò ọkọ mi ṣàṣàré, ó fún mi ní ìró, mo ro, mo lọ. Bó tún ṣe ṣe tán gan, mo ti inú ṣọ́ọ̀ṣì yẹn gan, mo ti yán òró yẹn dànù. Mo tún bá bi tè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipe Ọlọ́run gba ọkàn mi là.
Ipe Ọlọ́run fọwọ́ tán ọkàn mi, torí bí wọ́n ti nǹkan tí màá ṣe yẹn ó máa wà nínú mi. Wọn bá wàásùn di ọ̀la mẹ́ta fún mi, màá lo yẹ́rìngì mi. Àwọn èèyàn gan máa pè mí pé ìrìn mi wípé kò jọ ti ẹni tó wà ní ilé ọkọ, pé there is something. Màá ní ìyẹn kò tiẹ̀ kàn mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí attachment lílò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ò, torí bọ́ ń sọ tí n bá ṣe nù mí, attachment mi máa dé ìdí mi bí eléyìí ni. Mi ò tiẹ̀ ràn yàn níṣẹ́, ṣùgbọ́n mo dúpẹ́ torí gbogbo bọ́n ṣe ń sọ, mi ò gbọ́, mi ò tiẹ̀ kọ́ bí ara sí. Gbàtà wà wákàtí, bàbá ní ẹ mọ̀ máa lo attachment tó má ti sọ bẹ́ẹ̀ yẹn, màá ní kò sélè tó kàn mí. Ṣùgbọ́n ọjọ́ tí Ọlọ́run gángan máa fún rẹ̀ tó máa fìyà jẹ mí, àwọn tó wà wákàtí ń gbà yẹn gan, àwọn míì lè testify sí, torí odidi ọ̀sẹ̀ kan ọrùn mi bó sì ṣe dúró yìí, mi ò lè gbé bí eléyìí, kò dúró, kò ṣe kankan, kó tó di pé bàbá tún wá ń bá tó tún bá mi tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tí mo tún ra òróró tán bá mi ṣe, tọ́lọ́run ò fi ẹ̀ṣẹ̀ mi, tí ò jẹ́ kí n jèrè ẹ̀ṣẹ̀ mi, tí ò jẹ́ kí n fọwọ́ ara mi ṣe ra mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run gan wá gbọ́ ọkàn mi là. Mo dẹ̀ dúpẹ́ pé bàbá ò fi mí sílẹ̀, torí gbogbo ìgbà tí mo fi ṣáko lọ, tí bàbá bá tún lọ, bàbá ní mọ́mì, ẹ jẹ́ kí n rí yín. Bàbá tún pè mí, bàbá tún sọ fún mi pé ìgbésẹ̀ bí eléyìí bí eléyìí, torí bó ṣe ṣọ́ọ̀ṣì bòmí téèyàn bá ti lè lọ báyìí, àìmọye ṣọ́ọ̀ṣì náà tí mo ti yà báyìí báyìí ni tí má dẹ̀ ti débi, owó ọwọ́ mi náà tún ń gbà nínú pé mo ní kò sí kò sí yẹn. Nígbà tó máa tún sọ pé bí eléyìí, ẹ̀rù á tún bà mí, màá tún lọ wọ́wọ́ yẹn yábà ní gbogbo ọ̀nà. Bàbá ò pè mí síbì kan kó gba ₦5 ní ọwọ́ mi rí. Ìgbà tí mo tún wà ní ìṣòro gan, bàbá lá tún fún mi lówó pé kí n gbà, pé kí n lọ. Bàbá tún máa fi mí lọ́kàn balẹ̀. Ìgbà tó le gan tí mo kúrò nílé ọkọ gan, bàbá tún wá mi, ó tún wá bá mi pé kí n padà sẹ́ẹ̀, wípé mi ò lè kúrò nílé ọkọ yẹn, pé kí n jókòó síbẹ̀. Bàbá ń fi mí lọ́kàn balẹ̀. Ó ń dùn mí nínú ní gbogbo ọ̀nà, lójú oorun, lójú àlá. Bàbá ò fi mí sílẹ̀. Tí ó bá ti tó ìkóríta kan tó nágbára, bàbá tún tàn mí wá lójú oorun. Bàbá tún ní kí n ṣe bí eléyìí, kí n ṣe bí eléyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipò Ọlọ́run ìpè yóò fi mí sílẹ̀, kò gbàgbé mi bí mo ṣe ṣáko lọ. Bàbá ń dúró tì mí lójú oorun. Àmà tún máa wò pé à ṣé bàbá yìí, kí ló tún wá bá mi sọ lójú bàbá ní ìjẹta láàsì? Bàbá tún tàn mí wá lójú oorun pé ọmọ má máa parọ́ mọ́, ipe ṣèbí mo sọ pé mo tiẹ̀ ti kọ èṣù àti ẹ̀ṣẹ̀ sílẹ̀, pé kí n má máa parọ́ mọ́. Mo dúpẹ́ pé bàbá ò fi mí sílẹ̀ o. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mo ti sọ pé mi wá sórí òkè yìí láàárọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Mo dẹ̀ tún mọ̀ pé Ọlọ́run aláṣẹ pé orí òkè yìí, ipe nǹkan tó tún gbé mi gun orí òkè pé kó tó di àṣálẹ́, mo mọ̀ pé Ọlọ́run ìpè kì í ṣe tì. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á bá mi yanjú ẹ̀ lọ́la, màá dẹ̀ tún wá gbé gbọpẹ́.